Ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ọ̀rọ̀ ẹ̀yin obìnrin kan ti sú mi. Àwọn questions kan wà tó yẹ pé a ti treat kọjá lórí ìkànnì yìí. Mo dẹ̀ fi pé yẹ káwọn obìnrin kan ti gbọ́n. Nígbà tó bá marry ọkùnrin at the age of 32, tó wà nílé ọkùnrin yẹn for 8 years, ẹ gbọ́ mi, from 30, tí obìnrin bá ti wọ 30, fertility stage ẹ ti ń decline díẹ̀díẹ̀. Tóbìnrin bá máa fi wọ 40, àti bímọ ẹ di orí yọmí. In fact, nílùú tó bá lóyún at 40 gan, wọ́n máa advice ẹ pé kó take her out because wọ́n believe pé age yẹn ti pọ̀ jù. Torí gbogbo nǹkan tẹ́ ẹ máa ń ṣe, ẹ máa pe Ọlọ́run, ẹ máa pe Ọlọ́run, miracle, miracle, miracle ló bà ayé èèyàn dúdú jẹ́, especially Nigerians. Miracle ló bà ayé yín jẹ́. Àwọn nǹkan ẹ máa fi ọ̀rọ̀ dọ́lọ́run wò, àwọn nǹkan tó yẹ pé àwọn ìlú yìí ń gbé ṣe tó fi ń ṣe àṣeyẹ àti àṣeyọrí, science ni, nǹkan tó ti wà written, nǹkan tó ti wà, tó ti research lé lórí ni. Miracle, miracle, miracle lẹ fi ń destroy ìgbésí ayé yín, lẹ fi ní lọ síwájú. Nígbà tó wà, ìwé sọ wípé from 30, fertility obìnrin ti ń decline. Ó dẹ̀ wà lọ́dọ̀ ọkùnrin at the age of marry at the age of 32, 8 years, ó ò bímọ. Ọkùnrin yẹn wá lọ bímọ síta. Jọ ń torí Ọlọ́run, ṣó máa ti torí tiẹ̀ kò ní jẹ́ kọ́mọ tó bí síta kó wọlé ni? Àbí ìyàwó tó bímọ fún níta, ìyàwó tó sì ní hope nínú torí pé ó lè bímọ, á filẹ̀, á wá gbé ìwọ òkú àparò sílé, tó òkú àparò tó jẹ́ pé ìwọ fúnra rẹ ló fọwọ́ ara ẹ̀ fà á? Miracle, waiting in the Lord, nǹkan tọ́lọ́run ò rán yín tẹ̀ ń bá káàkiri, ìwọ fúnra rẹ ló ọwọ́ ara ẹ̀ fà á. One thing you don't understand, ọkùnrin máa ń ní, ó ṣeé ṣe kí protein, kí ọkùnrin ní nǹkan tó ń produce, kí ọkùnrin máa produce anti-sperm antibodies. Bẹ́ẹ̀ náà lobìnrin ṣe máa ń produce anti, ó ṣeé ṣe kóbìnrin náà ní anti-sperm antibodies. But tí o bá ti lè establish pé ọkùnrin bímọ, tó fi àtọ̀ ẹ̀ bímọ, then ó yẹ kó mọ̀ pé ọkùnrin yẹn ò ní problem. Tó dẹ̀ jẹ́ pé ìwọ ló wà nílé ọkùnrin yẹn tó bímọ, ìjọ tí ever rò pé bóyá anti-sperm antibodies tó ní, òun ló ń prevent ẹ from bíbímọ? Because tí ọkùnrin bá ní anti-sperm antibodies, ó máa reduce sperm count ẹ̀, ó máa ní low sperm count, motility of the sperm, ó máa ní motility, then kò ní jẹ́ kí sperm ẹ̀ kó swim débi wípé ó máa lè di ọmọ. Kò ní sperm ò ní nǹkan, ó máa attack sperm ẹ̀, kò ní jẹ́ kó lè di ọmọ. Tí ìwọ obìnrin náà bá ní anti-sperm antibodies, allergy reaction, ó máa ní allergic reaction against sperm ọkọ ẹ, débi wípé sperm nǹkan antibodies yẹn máa attack sperm ọkọ ẹ bẹ́ẹ̀ ni wípé invader ni tó wá ba. Kò ní mọ̀ pé sperm yẹn wá ṣe ara ẹ ló, ó wá ṣe ara ẹ dáadáa pé kò lè bímọ ni, but ó máa antibodies yẹn máa attack sperm yẹn tó bá wọ ara ẹ bẹ́ẹ̀ ni wípé ó wá invade ni. Kàkà tó máa fi máa rí sperm yẹn pé sperm yẹn wá ṣe oore fún ẹ láti lóyún, á máa wò pé sperm yẹn wá invade ara ẹ, ó wá fi nǹkan burúkú sínú ara ẹ ni. Ó máa attack antibodies ara ẹ, máa attack ẹ ni, kò tiẹ̀ ní jẹ́ kí sperm lè lọ fertilize egg. Kí ni problem yín? Àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ gbájúmọ́, ẹ gbájúmọ́. Àwọn èèyàn méjì lè wà kí anti-sperm antibodies tí wọ́n ní kó má jẹ́ kí wọ́n lóyún, kí oyún ṣẹlẹ̀ láàrin wọn. Ẹ dè lọ jókòó sí church, bẹ́ẹ̀ ṣe ń ka ìtàn Sarah lẹ máa máa ka ìtàn Anna. Bẹ́ẹ̀ ṣe ní pé Abrahamu bímọ lọ́jọ́ ogbó lẹ máa máa ka ìtàn Anna. Ẹ máa ka ìtàn Ọlọ́run, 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 Ọlọ́run Anna ní Ṣílò, òun lẹ fi máa máa console ara yín. Ẹ rí pé máa ń tọra yín jẹ. Ṣé Anna ní Ṣílò, ṣé ń gbà Anna ní Ṣílò, ṣé wọ́n tiẹ̀ sọ̀rọ̀ nípa anti-sperm antibodies nígbà Anna ní Ṣílò? Mi ìmọ̀ bóyá ó ti wà ń gbà yẹn. Nígbà Sarah, ṣé wọ́n sọ̀rọ̀ nípa anti-sperm antibodies? Ṣé àwọn ìgbé tá à ń gbé nísìnyí tó jẹ́ pé nígbà yẹn, ṣé cancer wà nígbà yẹn? Ṣé àwọn ìgbé tá à ń gbé nísìnyí, ṣóun là ń gbé? Ṣé àwọn àrùn tó wà nísìnyí, ṣóun ló wà? Ṣé àwọn life tá à ń live nísìnyí, ṣóun là ń live? Ṣé àwọn oògùn tó wà nísìnyí, tẹ́ bá wo paracetamol ìgbà tí wọ́n bí àwa yìí, ó ti yàtọ̀ sí ìyí tí wọ́n ń tà ń sìn. Tẹ́ bá wo Peak Milk ìgbà tí wọ́n bí àwa, ó ti yàtọ̀ sí ìyí tí wọ́n ń tà ń sìn.
Ká tó má wàá sọ pé nígbà Anna ní Ṣílò àti nígbà Sarah, àwọn antibodies tí èèyàn ń pro tí ọkùnrin lè ní lára, anti-sperm antibodies tó lè reduce sperm count ẹ̀, tó dẹ̀ lè jẹ́ kí motility sperm ẹ̀ náà kó wà reduce. Ọkùnrin bá dẹ̀ ti kógo ẹ̀ jáde bíi pé ọkùnrin ó ti rí evidence pé ọkùnrin yẹn ò ní problem, bó ti lọ bímọ síta, báwo ni wọ́n ṣe mọ̀ wípé àtọ̀ ọkùnrin yẹn tó ń tà sí ẹ nínú, antibodies yẹn ò ti máa rí àtọ̀ yẹn, sperm yẹn, as an invader sínú ìgbésí ayé ẹ, sí ara ẹ, tó dẹ̀ yẹ pé anti-sperm antibodies yẹn ó ti attack sperm yẹn? Kàkà tí sperm máa fi di ọmọ lára ẹ, ó máa máa attack ẹ ni, kò ní jẹ́ kó lóyún, kò ní jẹ́ kí sperm rìn débi tó máa ti fertilize egg débi pé ó máa lóyún. Ìjẹ́ ẹ ti rò ó? Ẹ nírò yẹn, ẹ máa lọ gbégbá church, ẹ lọ máa ra òróró olive oil, ẹ ní wọ́n anoint inú yín, wọ́n anoint ọwọ́ yín, ẹ ní ẹ fẹ́ bímọ pé Ọlọ́run tó ṣàgàn nínú ní Ṣílò. Ṣé ní time àgàn Ṣílò, ṣé anti-sperm antibodies wà ní time yẹn? Ṣé time àgàn Ṣílò, ṣé infection tó lè bà reproductive organ yẹn jẹ́, ṣó wà ń gbà yẹn? Ṣé time àgàn ní Ṣílò, ṣé allergy reaction tó bá ní allergy against sperm ọkọ ẹ, ṣó wà nígbà yẹn? Ẹ máa ń tanra yín jù. Òun ni ò jẹ́ kẹ́ move forward, òun lẹ ṣe ń jìyà, lẹ ṣe máa ojú yín máa ráre. Ẹ kí ń take bull by the horn, ẹ kí ń face reality, ẹ kí ń tètè act. Ẹ máa ń dúró táyé yín máa fi bàjẹ́, tí bànújẹ́ máa fi dàpọ̀ máyọ̀ yín, because nígbà tó bá dúró sílé ọkọ for 10 years, tó dẹ̀ marry at 30, already at that age tó marry at 30, fertility ó ti ń decline. Ó dẹ̀ máa ń ó máa ń ó dàbí ẹlòmíà parí, ẹlòmíà bẹ̀rẹ̀ menopause at the age of 40. Not real menopause. I'm not talking about perimenopause, I'm not talking about premenopause, I'm talking about real menopause, tó jẹ́ wípé o ò rí blood ẹ for a good year, one year. Tó o bá ti rí blood ẹ for all year, tí o ò sí nǹkan tó là á láre, kó mọ̀ pé o ti wọ menopause nìyẹn. Ẹlòmíà dẹ̀ bẹ̀rẹ̀ at ẹlòmíà ti bẹ̀rẹ̀ premenopause yẹn làbí perimenopause yẹn, á ti bẹ̀rẹ̀ láti age 32, á dẹ̀ mú wọ perimenopause. I mean, á ti bẹ̀rẹ̀ perimenopause láti age 32, á mú wọ premenopause títí di 40, á dẹ̀ bẹ̀rẹ̀ menopause bí 41, and that is it. At that age ni wọ́n sì wà ní ọkọ tó ṣì ń wait in the Lord, tó ń ka story Anna ní Shilo àti story Sarah. O wò nípa allergic reaction to sperm ọkọ ẹ, o wò nípa anti-sperm and anti-sperm antibodies tí ó lè máa attack sperm tí ọkọ ń rọ sí ẹ nídìí, tó jẹ́ pé a máa rí sperm as an invader instead of tó máa fi máa rí sperm as nǹkan tó wá ṣe ẹ́ lára lóge, nítorí pé antibodies yẹn ó máa tó ara ẹ̀ ń produce, ó máa máa attack sperm yẹn ni. O ò ní rí yẹn, o ò ní rí pé tó bá ti ó ṣe irú nǹkan báyẹn ń ṣe ẹ́, kó o tètè káràmásìkí. Ẹ wá lọ gba òróró olive oil, ẹ máa fojoojúmọ́ lọ rọ mi, ẹ lọ rọ omi Ọlọ́run kọ́lé, ẹ rọ tẹ̀rìmọ̀, ẹ rọ ti ìdágbìjì, ẹ rọ ti gbogbo ẹ̀ pọ̀, ẹ ní pàpà lóyún, torí nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, ọpọlọ tó lọ́n fún yín tó yẹ kẹ́ ẹ lò, ẹ lò ó. I'm not saying there can be one off, but I'm saying miracle miracle tí gbogbo yín jókòó ni ó ń ba ayé yín jẹ́ ni. I am telling you, because a lot of things ló yẹ kẹ́ ẹ ṣe fúnra yín. Ọlọ́run ti miracle àkọ́kọ́ tọ́lọ́run fún yín, ó ní pé ó fún yín ní ọpọlọ láti lè ronú, ó fún yín ní ọpọlọ. Wọ́n ní fright, is it fright, flight and fight? Ó fún yín ní ọpọlọ láti lè react, ó fún yín ní system láti lè react, ní pé tí danger bá ń bọ̀, láti lè sá. First miracle, the greatest miracle tọ́lọ́run ṣe fún ẹ, òun ni brain ẹ, láti lè lu ọpọlọ ẹ. Ẹ wá fi ọpọlọ yẹn lẹ̀, miracle tó wà lára yín, ẹ filẹ̀. Nítorí yẹ kẹ́ ẹ gbájúmọ̀ gbèsè ayé yín, ẹ ní gbájúmọ̀ gbèsè ayé yín. Ordinary infection lásán, ó lè ba ayé obìnrin jẹ́ kó má rọmọ bí títí ó máa fi kú tí ò bá tètè treat ẹ̀. Ordinary infection, ó lè ba ayé ọkùnrin jẹ́. Tí obìnrin tiẹ̀ ló dangerous jù, because kọkùnrin tó lè ní anti-sperm antibodies, ó lè jẹ́ pé bóyá ó ṣe surgery, bóyá ó ní problem pẹ̀lú ẹpọ̀n ẹ̀, bóyá ó go through surgery kan or something.
Obìnrin ló máa ń sábà ní allergic reaction to sperm, tó dẹ̀ jẹ́ pé allergic reaction to sperm yẹn á máa dẹ́kun àtọ̀ yẹn débi pé kò ní jẹ́ kó ṣeré débi tó máa ti lọ fertilize egg. Tó bá ti dà sínú ẹ̀ báyìí, kàkà tó máa fi ṣeré lọ, antibodies yẹn máa máa attack ẹ̀ ni pé invader ni ẹ, olù ẹ ẹ ó wá ṣe ara mi lá, ó wá ṣe ara mi ní jàǹbá ni. Torí pé ó ti rí pé wá ṣe lójú antibodies yẹn, bó ṣe attack sperm tó ń lọ sára ẹ, lójú tiẹ̀ ó ń protect ẹ ni, because ó rí sperm yẹn as an invader. Ó ń protect ẹ ni lójú antibodies ara ìwọ obìnrin. Ó ń protect ẹ against sperm tó rí bíi ẹ oníṣẹ́ òkùnkùn tó wá ṣe ẹ ní jàǹbá. Kò dẹ̀ ní mọ̀ pé sperm yẹn ó yẹ kó lọ síbi tó máa ti ní oyún. Ẹ̀yin ò ní gbájúmọ́ yẹn kẹ́ lọ carry out check. Ẹ wá dúró sílé ọkọ for years, ẹ ní bímọ, ẹ ní ẹ ń wait on the Lord bí Sarah ṣe dúró. Nígbà Sarah kò sí allergy o. Tó bá dẹ̀ wá, a lè establish pé bóyá ó ní allergy, a lè establish pé anti-sperm antibodies wà, a lè establish pé infection wà tó lè bà reproductive organ obìnrin jẹ́. A establish ẹ̀. Àwọn nǹkan tó yẹ kẹ́ gbájúmọ́, the greatest miracle tó lọ́n fún ẹ̀dá láyé, òun ni ọpọlọ ẹ̀, to react and to think outside the box. Kò má kò think like an abnormal person, because tó bá ń think like the way other people would think, wàá rí pé gbogbo nǹkan tó máa ṣe, o ò ní lè go anything, o ò ní lè do anything extraordinary. But when you think outside the box, to think beyond human comprehension, wàá rí wípé wàá máa ṣe nǹkan tó wà extraordinary. Ó ṣeé ṣe kó do it for 3 years, kó máa ti fúnra rẹ̀ máa ronú pé kí, what is happening to me? Kó tún máa wo orú alternative, bóyá o máa lọ rí doctor, kó máa wo orú alternative, bóyá your body is allergic to your husband's sperm. Tó bá dẹ̀ ti wà bẹ́ẹ̀, tó ò dẹ̀ rọ́nà àbáyọ, wàá ti mọ̀ wípé mo ń láti fi ọkọ yìí lẹ̀ tí n bá fẹ́ bímọ láyé láti lè tẹ̀síwájú nínú ìrìn àjò mi, because tó bá ti wà allergic to your husband sperm, tí antibodies ẹ ti ń fight àtọ̀ bíi pé invader ni, sọ fún mi bó ṣe fẹ́ lóyún. Ṣé ìwọ wá sọ pọ́kùnrin tó lọ lóyún ta, tó fi fófóbìnrin ta wá ló ṣe wá ní oyè olórí burúkú? Ìwọ gógó ní wèrè. Ìwọ obìnrin tó dúró, tó lọ wá ọ̀rọ̀ kó wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ, tó dẹ̀ rí pé ọkùnrin ti bímọ síta, ìwọ gan ní wèrè. Ṣé ó máa wá fi ọkùnrin yẹn sí àfọ ọmọ tó bí sílẹ̀ ń ta á ní kó má wọlé, àbí á bẹ̀rù ẹ títí títí, á respect ẹ títí títí, á sọ fún ẹ wípé nítorí pé òun respect ẹ, tóun dẹ̀ ti fún ẹ for 10 years tó bímọ fóun, ẹni tó bí fóun ta? Àbẹ́ ìmọ̀pọ̀mọ́ ọkùnrin máa ń love ọmọ tó bá ti pẹ́ tó ti lọ ń wo ọmọ yẹn ń ta, tá lọ sùn, tá máa miss ẹ̀, tó bá yá lòun fọmọ òun ní sàkání òun. It's either you take it or leave it. Ìyá ọmọ ò dẹ̀ ní fún ọmọ, kò ní fún ẹ, kò ní fọmọ ẹ lẹ̀ fún ẹ kó tọ́. Á fẹ́ wà ní sàkání ọmọ ẹ̀ tí bàbá ọmọ fẹ́ wà. Á wá wálé, wọ́n wá máa kọrin mọ́lẹ̀, wọ́n wá lọ́kùnrin yẹn disappoint ẹ, ó jí òtẹ. Ìwọ gọ́gọ́ ní wèrè tó disappoint ara ẹ. Ìwọ ló lo miracle tí Ọlọ́run fún ẹ, gift tí Ọlọ́run fún ẹ, ìwọ ló lo positively. The way you guys think, miracle, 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 miracle. Ẹ ń wo miracle Anna ní Ṣílò, miracle Abrahamu tó bímọ lọ́jọ́ ogbó. Ẹ lọ dán, ẹ bá dán wò nísìn, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ máa yàgàn. Tẹ́ ẹ bá lọ wọ́rọ̀, tẹ́ ẹ bá lọ mọ nǹkan tó ń ṣe yín, ọ̀pọ̀lọpọ̀ yín máa dúró tì dà ìkíndọ́pọ̀. Ẹ mú òróró in terms of olive oil, I mean anointing oil, ẹ fẹ́ mú pa. Ẹlòmíà máa ṣu dúdùn nínú yín, ẹlòmíà lọ rọ omi lórí òkè, á ní typhoid tó tún máa pa bẹ̀, tó máa fi bẹ̀ rí ikú he. Tẹ́ ẹ bá yé sọ wípé kẹ́ ẹ máa lu ọpọlọ ìlú ìta wà yìí, mo sọ fún yín pé wọ́n ń ṣe plane, ẹ̀yin náà mọ̀, kò sí nǹkan tó lè gbé ṣe, gbogbo system wọn ló ń work. Níjọ́ tí mo ti délùú yìí, iná ò ṣẹ́jú rí. Tí iná bá ṣẹ́jú, bóyá èmi ni mi ò charge ẹ̀. Wọn ò dẹ̀ kí ń believe lórí miracle, wọ́n believe lórí ọpọlọ wọn. Wọ́n á kọ́kọ́ gbé ọpọlọ wọn kalẹ̀, wọ́n lè wá sọ pé kọ́lọ́run bless iṣẹ́ ọwọ́ wọn. But ẹ̀yin ẹ nílùú ọpọlọ yín, ẹ máa jókòó lórí miracle, ayé yín á bá bàjẹ́, ẹ wá ṣe wá máa sọ pé kọ́lọ́run, ẹ wá máa run from pillar to post. You better go and learn it. Ìwọ tó ti pẹ́ nílé ọkọ, pé your body lè ní antibodies, anti-sperm antibodies, antibodies tó ń attack sperm Tó ń rí sperm as an enemy to your system, to your body, tí ò ní jẹ́ kí sperm yẹn lè lọ síbi tó máa ti fertilize egg ẹ̀, and you except owó ọ̀rọ̀ kò ṣàdá àbò wá nǹkan ṣe sí, you will remain àgàn. Wàá dẹ̀ o ò dẹ̀ lè establish pé ọkọ ẹni, because ọkọ ẹ ti bímọ síta, of course. So ó mì pé kò ní problem. Tẹ́yìn méjèèjì bá ní problem, ó ṣeé ṣe kọkùnrin ní anti-sperm antibodies, bóyá tó bá ti go through surgery tó máa reduce sperm, tó máa jẹ́ kó ní low life sperm count or motility sperm. Ó ṣeé ṣe tọkùnrin bá ti go through surgery, but ọyẹ́ obìnrin, allergic reaction to sperm ni. That's why you have to brazen up and you have to wake up and use your brain. The greatest miracle so far, your brain ni. Ẹ ní láti wá miracle kankan lọ síbi kankan. Use your brain. Know that you can be allergic to your husband's sperm, tó dẹ̀ lè prevent fertility, tó lè prevent ẹ kó má lóyún. Tó bá dẹ̀ ti nírú ẹ̀, bó ṣe máa remain tó ní lóyún títí ayé máa fi tán yẹn. And you cannot stop a man from having ọmọ outside. Ìwọ ló fẹ́ bímọ, and know it wípé from 30 years, fertility obìnrin ti ń wà declined. Know this, that time tí àwọn èèyàn wọ menopause ó vary. Ẹlòmíín start menopause from 40, ẹlòmíín start from 50, even some can even start at 55, tí wọ́n sì máa rí ẹ̀jẹ̀, wọ́n máa rí spot, wọ́n máa ní spot láàrin 50, 53, wọ́n wá dé 55. Ẹ lọ lu ọpọlọ yín. Miracle ayé Sarah, ayé Abrahamu àti ayé Anna ní Ṣílò kọ́ la wà yìí. Ayé infection la wà yìí, ayé technology la wà yìí, ayé computer age la wà yìí, ayé Bill Gates la wà yìí. Ìgbà time Sarah àti Abrahamu, kò sí jet, kò sí aeroplane, kò sí train, àwọn kò síbi tó ti ń fly 40,000 feet. Ẹ lọ ronú, ẹ lọ wake up. Èyí ni mo mú wá fún ẹ̀yin obìnrin o, ẹ̀yin obìnrin tẹ́ dídì yàrá yín lágàn, tẹ́ rò pé Ọlọ́run ẹ̀ ń wait in the Lord. Ẹ̀yin ni mo mú wá fún yín lénìí. Ẹ lọ wake up. O lè, you can be allergic to your husband's sperm, and if it's like that, o lè má bí, o lè má, o lè fertility ẹ, o lè má lóyún. Go back to your doctor and kó lọ sọ, ẹ lọ sọ fún wọn pé Yínká TNT sọ bẹ́ẹ̀. Èyí ni mo mú wá fún yín lénìí. Sabarikolo.com, ẹ lọ register bẹ́ẹ̀. Ire o, ó dàbọ̀.